Tí Olúwa bá fa ọ̀run ya nítorí ọ̀rọ̀ ènìyàn, tí ọ̀run bá ṣí, ohun tí kò ṣeé ṣe tẹ́lẹ̀ á bẹ̀rẹ̀ sí di ṣíṣe. Nígbà tí ọ̀run tó fàya lórí àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n tó gba ìtúsílẹ̀ lọ́wọ́ Fáráò tí ó ní wọn lára, tí wọ́n sì kọjá lọ sí ilẹ̀ ìlérí wọn. Gbogbo ènìyàn tó ń fẹ́ ìdásí ọ̀run o, ẹ ṣe dìde wúyà kí ẹ darapọ̀ mọ́ ìsọjí alágbára tí ìjọ Christ Apostolic Church Mount of Power of the Last Days gbé kalẹ̀, tá a pè àkọlé rẹ̀ ní "Ìwọ ò bá jẹ́ fa ọ̀run ya", Oh that you would rend the heavens. Ìsọjí yìí yóò bẹ̀rẹ̀ ní Monday 5th of December títí di 8th of December ọdún tí a wà nínú rẹ̀, ní déédéé aago 5 ìrọ̀lẹ́, 5 p.m., tí ọ̀run yóò sì di fífàya lórí olùkópa kọ̀ọ̀kan, tí àrágbó yamuyamu, àrà mẹ́rìírí ìyanu yóò sì máa ṣẹlẹ̀ nínú ayé onípòjìpò. Ibi gbọ̀ngàn ìsọjí ni Ògúndélé Street, Open Space, Ìfàkọ̀, Gbàgádà ní ìlú Èkó. Kò tán síbẹ̀ o. Tó bá wá di Friday 9th of December, láwọn máa ṣe ìṣọ́ òru tó gbóná jọjọ, tí yóò sì gbéra sọ ní aago 11 àṣálẹ́, 11 p.m., nínú ìgbọ̀ngàn ìjọ wa. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, tó bá di Sunday 11th of December, láwọn máa ṣe àjọ̀dún ọdún 22 ìjọ wa pẹ̀lú ìdúpẹ́, bẹ̀rẹ̀ láti aago 10 òwúrọ̀ nínú ìjọ wa Christ Apostolic Church, Òkè Agbára Ìkẹyìn Ayé, District Headquarter, tó kalẹ̀ sí number 8 Ìmẹ̀sìn Street, opposite Jesus Street, Barak Bus Stop, Ìfàkọ̀, Gbàgádà, Lagos State, Nigeria. Lára àwọn ìránṣẹ́ tí Ọlọ́run máa lò ní Pastor J. Oyepet, Pastor Kúnlé Aníyìkáyé, Pastor Táwọn Kẹ́hìndé Ògúnṣẹ̀san, Evangelist Seun Nathaniel, Pastor SS Ọ̀ṣínẹ́yẹ, tí bàbá wa nínú Olúwa Prophet FM Akínlàmí ló sì jẹ́ olùgbàlejò. Kí wàá lò ń dúró wò? Wọ́n náà darapọ̀ mọ́ kí ayé rẹ̀ kó gba ìyípadà ọ̀tun. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí wa lórí 08023881563 tàbí 0032235742. Jésù lolúwa.